Jésù.
In the name of Jesus.
Ní orúkọ ńlá Jésù Kristi.
In the mighty name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ ga.
King of kings, we exalt you.
Fún àdúrà òru ọjọ́ kẹrin yìí.
For this fourth midnight prayer, Son of the Lord, accept our thanks.
Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Torí pé ẹ̀yin Ọlọ́run yóò gbọ́ àdúrà wa lálẹ́ yìí lẹ́ẹ̀kan sí.
You, God, will answer our prayers tonight once again.
Olúwa, gba ìyìn wa.
Lord, accept our praises.
Àwọn ẹ̀ṣẹ̀ tó lè dá wa dúró.
Every sin that may stop us.
Àwọn ẹ̀ṣẹ̀ tó lè tako àdúrà wa.
Every sin that may go against our prayers.
Lórúkọ Jésù, Olúwa dáríjì wá.
In the name of Jesus, Lord, forgive us.
Ògo ni forúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo fẹ́ kó sáré kọrin.
I'd like you to sing this song very quickly.
Èmi á more, èmi á more, bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more. Sọ bẹ́ẹ̀, èmi á more, èmi á more, bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more. Ọwọ́ méjì méjì, èmi á more, èmi á more, bí o bá lè ràn mí lọ́wọ́, èmi á more. Sọ bẹ́ẹ̀, èmi á more.
We are praying for the book of Prophet Isaiah chapter 51 verse 11.
Ọ̀rọ̀ Olúwa tí a rán sí ọ ní alẹ́ yìí nìyẹn.
That is the word of God for you tonight.
Isaiah 51 verse 11.
Ìwé wòlíì Àìsáyà orí 51 ẹsẹ̀ 11.
Nítorí náà, àwọn ẹni ìràpadà Olúwa yóò padà,
Àwọn ẹni ìràpadà Olúwa yóò padà, wọ́n ó sì wá sí Síónì tí àwọn tí orin ayọ̀ àìnípẹ̀kun.
wọ́n sì wá sí Síónì tí àwọn tí orin. Mo sọ ọ́ lórúkọ Olúwa, gbogbo ẹ̀yin tí a jọ ń gbàdúrà yìí, lẹ́yìn àdúrà yìí, ó máa padà mú ọpẹ́ wá.
I say in the name of the Lord, every one of you pray with me. After this prayer, you shall return back with testimony.
Ó máa padà wá sọ̀rọ̀ ẹ̀rí.
You shall come back to testify.
Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ?
Ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà ní orí wọn.
Ó ní ayọ̀ àìnípẹ̀kun yóò wà lórí wọn. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
The word comes out the promise
Ó máa parí ọdún yìí sínú ayọ̀ àìnípẹ̀kun.
You shall finish this year in
Mẹ́ta, èmi ò fẹ́ mọ ìbànújẹ́ tó ti ní.
Call on Jesus three times. I don't care to know the sorrow you take today.
Wà ní bàbá mi o.
Say, my Father, whether the enemy likes it or not,
Ẹ jẹ́ parí ọdún yìí sínú inú dídùn.
let me finish this year in joy.
Ẹ jẹ́ fi inú dídùn parí ọdún yìí.
Let me end this year in joy.
Ariwo
Yes, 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 pray.
ọ̀fẹ́
Whether the enemy likes it or not, let me end this year in joy.
ẹ jẹ́ fi inú dídùn parí ọdún yìí. Ẹ jẹ́ fi inú dídùn parí ọdún yìí.
Let me end this year in joy.
Oh my God.
Ọlọ́run mi, Ọlọ́run mi.
Oh my God. Wá kárí àbòsí. Gbọ́ àdúrà Jésù Olúwa.
In Jesus' name we pray.
Mo gbọ́ ohùn Olúwa létí mi sìn.
I hear the voice of the Lord now.
Kí n tó sọ̀rọ̀ yẹn, ta ló mú passport dání?
We share with the pastors.
Ta ló mú passport dání nínú yín?
We share with the pastors.
Ṣé wọ́n ni? Máa bọ̀ kó wá gbàdúrà.
Bring it and come and pray.
Wá gbàdúrà.
Come and pray.
Ẹni bá dẹ̀ ní passport lọ́wọ́, kó tún gbàdúrà yẹn.
If you have the passport, you pray.
Ìwọ la rán mi sí.
You are the one that was sent.
Wọ́n síbẹ̀ ìkùrá yìí. Wá gbé ọwọ́ ẹ méjèèjì sókè.
Lift up your two hands.
Lórí ìrìn àjò yẹn dẹ̀ ni.
It's concerning that journey.
Wà ní bàbá mi o.
Say, my Father, before the end of this year,
Kí ọdún yìí ò tó parí. Ẹ jẹ́ kí òjò ìyanu tèmi náà rọ̀.
let my rain of miracle fall.
Parí àbò sàkàlì àbúrà. Ṣé o máa gbàdúrà ẹ̀ sá?
Are you going to pray?
Wà ní bàbá mi o. Kí ọdún yìí ò tó parí.
Before the end of this year, my rain of miracle fall.
Ẹ jẹ́ kí òjò ìyanu tèmi náà rọ̀. Ariwo àdúrà.
Yes, yes, yes.
Kí ọdún yìí tó parí, ẹ jẹ́ kí òjò ìyanu tèmi náà rọ̀.
Before the end of this year, my rain of miracle fall.
Ẹ jẹ́ kí òjò ìyanu mi rọ̀.
My rain of miracle fall.
Ẹ jẹ́ kí òjò ìyanu mi rọ̀.
Let my rain of miracle fall.
Ó sùn, ó sùn.
You are not pray. You are not pray.
Bàbá mi o, kí ọdún yìí tó parí, ẹ jẹ́ kí òjò ìyanu tèmi náà rọ̀.
Before the close of this year, miracle fall.
Ẹ jẹ́ kó rọ̀, ẹ jẹ́ kó rọ̀, ẹ jẹ́ kó rọ̀, ẹ jẹ́ kó rọ̀.
Let it fall. Let it fall. Let it fall. Let it fall.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Arákùnrin yẹn, mi ò mọ orílẹ̀-èdè tó fẹ́ lọ.
Brother, I don't know the country you want to travel to.
Mi ò mọ ọgbà tó fẹ́ lọ.
I don't know where you want to go.
Ṣùgbọ́n àdúrà tá a gbà yìí, ó máa gbà lórí ìrìn àjò rẹ.
But this prayer we are praying, it will answer concerning your journey.
A ó tún àdúrà yẹn gbà ní ìgbà kejì.
We are going to pray the second time again.
Ní ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Sọ pé bàbá mi o. Ẹdun náà jẹ́ béèrè lọ́wọ́ yín.
Let me ask you.
Ṣé nígbàgbọ́ pé ìyanu sì lè ṣẹlẹ̀?
Do you have faith miracle?
Láàárín ọjọ́ mélòó?
Within just how many days?
Ẹnìkan lè mú kọ́kọ́rọ́ tí a rọ̀ bà wá.
Somebody can bring a key to a CRO.
Pé mo wò ó dáadáa, ó yẹ kí n bless yín lọ́dún yìí.
I see I ought to bless.
Sọ pé bàbá mi o! Kí ọdún yìí tó parí, ẹ jẹ́ kótó ìyanu tèmi náà rọ̀.
Before the end of this year, let my rain of miracle
Ó yá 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 yá. Bàbá mi o! Kí ọdún yìí tó parí, ẹ jẹ́ kí òjò ìyanu tèmi náà rọ̀.
Before the end of this year, miracle fall.
Ẹ jẹ́ kí òjò ìyanu mi rọ̀.
Let my rain of miracle fall.
Ẹ jẹ́ kó rọ̀.
Let it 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 fall.
Rakanda bó ṣe kó rọ̀. Rẹ̀kẹ́ ìyàwó sáńdà nígbà yẹn. Màdé ìyàwó sáńdà nígbà bó ṣe kó rọ̀. Ẹ jẹ́ kí òjò ìyanu mi rọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wàá máa wá pé ìyanu yẹn lórúkọ tó jẹ́.
You begin to mention the miracle.
Gbọ́ mi tí ni mo máa lọ bọ̀dá yìí, mo sì máa gbàdúrà fún ẹ.
I will still pray for you.
Ìyanu wo ni wọ́n fẹ́?
What is that miracle you want?
Ṣé ti iṣẹ́ ni?
Is it that of a job?
Ohunkóhun tó bá jẹ́ ìyanu ẹ̀, wọ́n máa pe orúkọ rẹ̀.
Whatsoever the miracle is called, you mention it.
Ọdún yìí kù ọjọ́ mélòó tó parí?
How many days do we have left?
Ọjọ́ 2 àti àbọ̀.
Just 2 days. Now,
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Olúwa, láàárín ọjọ́ díẹ̀
Now within the few days for this year to be over.
kí ọdún yìí parí, ẹ jẹ́ kí òjò ìyanu mi rọ̀. Ariwo àdúrà. Ẹ jẹ́ kó rọ̀.
Let it fall.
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 Ẹ jẹ́ Tó kọjá yìí, lẹ́nìkan sì kí testimony 5 years visa tí wọ́n fún lọ sí US.
Last week Wednesday, someone testimony of 5 years visa to
Ọmọkùnrin, èmi náà sọ sí ayé rẹ.
I speak to your life, young man.
Lórí ìrìn àjò rẹ, òjò ìyanu á rọ̀.
Concerning your journey, Showers of miracle.
Òjò ìyanu á rọ̀.
Yes, showers of miracle.
Òjò ìyanu á rọ̀.
Showers of miracle.
Gbogbo ẹ̀yin tẹ́yìn náà rí àmì méje ṣe láàárín ọjọ́ díẹ̀ tó kù kí ọdún yẹn parí.
Those of you that say seven, within few days, left for this year.
Òjò ìyanu rẹ̀ á rọ̀. Ẹ bá mi ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn lẹ́ẹ̀kan sí i.
Let me read that verse once again.
Nítorí àwọn ẹni ìràpadà Olúwa yóò padà.
For the redeemed of the Lord shall return.
Àwọn ẹni ìràpadà Olúwa yóò padà.
Ẹ
Wọ́n ó sì wá sí Síónì tí a kọ́ sí orí.
ẹ ẹ
Ayọ̀ àìnípẹ̀kun yóò sì wà lórí wọn.
ẹ ẹ
Wọ́n ó sì rí inú dídùn àti ayọ̀ gbà.
ẹ
Ìkáàánú àti ọ̀fọ̀ yóò fò lọ.
Ìkáàánú àti òfò yóò fò lọ.
Sorrow and mourning shall flee.
Olúwa, láàárín ọjọ́ díẹ̀ tó kù ọdún yóò parí.
Not within the few days left for this year to be over.
Má gbà fún ọ̀tá láti bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà mi.
Don't allow the enemy to allow.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà. Bàbá mi ò, láàárín ọjọ́ díẹ̀ tó kù ọdún yóò parí.
Within few days left for this year to be over.
Má jẹ́ wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi.
Do not let anyone
Má jẹ́ wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi.
No one shall pay me condolence visit.
Ó sùn, ó sùn.
No one shall pay me a condolence visit. Lord, pray.
Má jẹ́ kí wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi.
No one shall pay me a condolence visit.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sọ pé ìrìn àjò tí màá lọ tí mi ò ní dé mọ́.
That journey I will embark on, I will not return.
Láàárín ọjọ́ díẹ̀ tó kù lọ́dún yìí parí.
Within few days left for this year to be over.
Olúwa, má jẹ́ ń bá wọn lọ.
Lord, don't let me embark on such.
Ó máa gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
You are going to pray for your children.
Wàá gbà fún ara rẹ.
You pray for yourself.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Follow Jesus first.
Olúwa, ìrìn àjò tí màá lọ tí mi ò ní dé mọ́.
Lord, the journey I will embark on, that I will not return.
Láàárín ọjọ́ díẹ̀ tó kù lọ́dún yìí parí.
Within few days for this year to expire.
Olúwa, má jẹ́ ń lọ.
Don't let me embark.
Ariwo àdúrà. Bàbá mi ò, ìrìn àjò tí màá lọ tí mi ò ní dé mọ́.
The journey I will embark on, that I will not return.
Ọlọ́run, má jẹ́ ń bá wọn lọ.
Lord, don't let me embark on such.
Ìrìn àjò tí àwọn ọmọ mi á lọ lópin ọdún yìí tí mo ò ní dé mọ́.
The journey my children will this end of that they will not return.
Olúwa, má jẹ́ ń lọ.
Lord, don't let me embark.
Má jẹ́ káwọn ọmọ mi lọ.
Don't let me embark.
Má jẹ́ kí aya mi lọ.
Don't let my spouse embark.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ mọ̀ pé ẹni tó lọ sí bedroom
Don't know the person that went to the bedroom, that wants to enter the it's a short journey.
tó fẹ́ padà wá sínú yàrá, ìrìn àjò ni. Èmi ti gbọ́ nípa èèyàn tó lọ bedroom.
I've heard of someone went to the bedroom who opened the shower after taking the bath, tied the wrap
Ó ṣí ṣáwà sórí, ó dẹ̀ wẹ̀ tán. Ó mú tówẹ̀ ó ro mọ́ ìdí. Bó ṣe ní kò jáde, ẹsẹ̀ yọ, ó ṣubú, ó forí gbá ilẹ̀, ó dẹ̀ dágbére fáyé.
As soon as it was about coming out, he slipped, he fell, and hit his head on the ground and died.
Di ọwọ́ ẹ̀ lọ́wọ́.
Awesome.
Sábà ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you, my friend, leave that person.
Fi ẹni yẹn sílẹ̀ lọ lọ mú ẹ tó níná.
With somebody that has fire.
Ẹni yẹn ò sọ̀rọ̀.
That person is not speaking up.
Kí ló dé ta ṣe máa ń dira ọmú nínú àdúrà?
Why do we hold ourselves in prayer?
The Bible says two are better than one.
Bíbélì wípé ẹni méjì sàn ju ẹnìkan lọ.
Tẹ́yìn méjì bá di ara yín mú, agbára ńlá nìyẹn.
When two of you hold yourselves, that is great power.
Sábà ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you, my friend,
Láàárín ọjọ́ díẹ̀
within few days left for this year to be over, the journey you will embark on, that you will not be.
tó kù kọ́dún yóò parí, ìrìn àjò tó máa lọ tó ò ní dé mọ́, ó ní bá wọn lọ. Ariwo àdúrà. Mo sọ lórúkọ Olúwa, ìwọ ìránṣẹ́ yìí, ìrìn àjò tó máa lọ tó
Say three amen.
Nínú àwọn tí ilẹ̀ yóò fi ṣe ìjẹ lópin ọdún yìí.
Amongst those that the ground will swallow this end of the year, both you, your child, your wife, and your husband.
Àtiwọ́, àtọmọ, àtaya, àtọkọ, ayọ̀rọ̀ ìwọ. Gbé omi rẹ sókè.
Lift up your